Ìgbà tí ẹ bẹ̀rẹ̀ sí kọ fújì ní ṣe ní Àjẹgúnlẹ̀ lọ, mo ìgbà tó gbà kan ẹ kúrò ńbẹ̀, báwo ni àwọn you know, báwo ni society ṣe view, báwo náà ṣe ojú wo náà fi ń wo àwọn tó ń kọ fújì nígbà yẹn? Kì í ṣe gbà tí wọ́n ti make ẹ o, ojú tó fi ń wò ó, ṣe mọ̀ pé a sọ bí eré lẹ́ẹ̀kan pé ìgbà míì wà wọ́n rò pé bóyá àwọn area boys kankan ni wọ́n associate mọ́ fújì. Nígbà táwa ní a fẹ́ máa ṣe research nípa fújì, àwọn èèyàn ń wò wá báyìí pé sórí yín pé ṣá. So kí ni experience tẹ ẹ ní kí nígbà tẹ ń grow nínú fújì kó tó di pé Ọlọ́run gbàdúrà tán?
Ṣáré tó ṣẹlẹ̀ ni pé àṣà ìgbà tẹ́ ẹ̀ sọ yẹn tí mo bẹ̀rẹ̀ ládùúgbò fújì yìí, ó sì normal nígbà náà. Wọn ò tí ì really razzmatazz ẹ̀ bí ti sìn ẹ̀ tó ń sàn, gbogbo àwọn vulgarity stuff yẹn ò tí ì pọ̀. Ìbáwọn Barrister nǹkan ṣáájẹ́ ẹ̀ tó ń sàn, jẹ́ ká lọ pàdé ká mọ̀ra wa, jẹ́ ká lọ pàdé ká mọ̀ra wa, ẹ̀ tí wọ́n mọ̀ pé ṣáájẹ́ ní náà bẹ́ẹ̀. Ṣàmùsì dín ní nǹkan o, ìdè ṣèkíṣèkí ìdè ẹ̀ tí wọ́n pé lílé wa nù nǹkan o, ìdè ṣáájẹ́ ni ẹ̀ tí wọ́n sàn. So wọ́n ń kọ ṣáájẹ́ ńgbà náà, but kò as Kò as vulgar as bí ti ṣe rí.
Kò ráàsì yẹn.
So àwọn morals pọ̀ nínú Fuji music, moral lyrics ó pọ̀ nínú Fuji music nígbà yẹn. So gbàtà àwọn youth wa bẹ̀rẹ̀ sí dé sí náà, bẹ̀rẹ̀ sí ní ṣe oríṣiríṣi nǹkan, kò dẹ́ sí tó ṣe. Most of them ni pé bẹ́ẹ̀ mi ṣe believe o, ọ̀lẹ ló ń ṣẹlẹ̀ mí, ability láti jókòó Kọ́ ronú, wọn fẹ́ ṣe research, wọn fẹ́ ṣe.
ti ronú.
And òyìnbó sọ pé what is worth doing is worth doing well. Tí wọn bá fẹ́ ṣe nǹkan, just you have to do, if you want to do, tó bá gbé kó báyìí pé I'm gonna do this thing, you have to do it well. Just do it, ẹ ti understand? Because nǹkan tí wọn bá ti ṣe lẹ́nu, the actions of today shaping tomorrow, ẹ ti understand? Bá ti ṣe nǹkan lẹ́nìí ló máa determine mi mo bá fẹ́ sọ mo fẹ́ ọ̀rọ̀ tó bá ṣe lẹ́nìí ṣá, ọ̀rọ̀ tán ní lọ́la. So láti jókòó láti ṣe research ni wàhálà tiwọn. Then ojú ń kẹ́lòmíì, ó fẹ́ sáré dàbí Barrister, ojú ń kẹ́lòmíì fẹ́ dàbí Kollington. Mo ti gbàgbé quotation yẹn nínú 48 Laws of Power. Ó sọ pé tí o bá fẹ́ dàbí èèyàn wípé
Gbogbo ọ̀nà tẹ́nìyẹn gbà.
O fẹ́ tó bá fẹ́ dàbí èèyàn sí, wàá mú, wàá ṣẹ́ kọ́nà lórí tàbí kan. O lè faṣọ ènìyàn búra, but wàá ṣẹ́ kọ́nà lórí tàbí kan. Tó bá yẹ kó tẹ́nìyẹn ṣe ló fẹ́ máa ṣe, wàá achieve ní moment yẹn, but ò ní great lọ́la.
Ọ̀rọ̀ wà níbẹ̀.
Ẹ ti understand? So mo kó okay, mo fẹ́ máa ṣe nǹkan, mo fẹ́ follow footstep Barrister, but mo ní láti mú little innovation wọnú ẹ̀ láti wà a little bit dynamic.
tó jẹ́
Ìgbà tí wọ́n á rí pé dynamism yẹn ó tún wá ń fún mi ní identity mi, mo ṣe wá tún improve lórí ẹ̀ ní òfin jẹ́ pé 100% Barrister ni mi.